Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Wọ́n mi ò kọ́ sí o, I'm not coming ní wọ́n comment section mọ́. Kí ni wèrè tó ń bá kiri? Àwọn wèrè bí ti tiẹ̀, àwọn òbí náà ń tẹ̀lé ẹ kiri. Wàá máa lóun sọ̀rọ̀, a máa lanu gbàgà, ó ṣe gíláàsì bí kí ló tó fi clean wájú mọ́tò.
Sísọ yẹn Níkẹ́, ẹ go Iná sọ ẹ sọ nǹkan, ẹ go
Orí ẹ̀ burú ni. Sister Dúpẹ́ ti dé o, Sister Dúpẹ́ ti dé o.
No, ẹ go straight to the point. Mi ìfẹ́.
Ẹ̀bí jẹ́ kéèyàn sọ̀rọ̀ náà.
Ẹ má bínú, mi ìfẹ́ kó dàbí ẹni pé ẹ má bínú, just ẹ sọ.
Sister Dúpẹ́, ẹ yẹ ká fún wèrè jẹ díẹ̀. Ẹ jẹ́ ká fún wèrè jẹ díẹ̀. Kí ni problem yìí kan tí ò rí? Ajókòó lórí social media, a máa fọ́tọ́ síwájú screen, a máa síwájú tẹlifí ẹ síwájú fóònù, a máa fọ́tọ́, a máa sọ̀rọ̀ orí burúkú, a máa ṣe ó ṣèbẹ́ lẹ́nu, a máa sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí ó rí, tí ò rí, a máa sọ. Kí ni problem ẹ? What's your stress? Èmi wá sọ̀rọ̀ Wàsíù Àyìndé, mi wá sọ̀rọ̀ fẹ́tà mi. Mi ò kọ́ sí o, I'm not coming ní wọ́n comment section mọ́. Kí ni wèrè tó ń bá kiri? Àwọn wèrè bí ti tiẹ̀, àwọn òbí náà ń tẹ̀lé ẹ kiri. Wàá máa lóun sọ̀rọ̀, a máa lanu gbàgà, ó ṣe gíláàsì bí kí ló tó fi clean wájú mọ́tò.
Sísọ yẹn Níkẹ́, ẹ go Iná sọ ẹ sọ nǹkan, ẹ go
Orí ẹ̀ burú ni. Sister Dúpẹ́ ti dé o, Sister Dúpẹ́ ti dé o.
No, ẹ go straight to the point. Mi ìfẹ́.
Ẹ̀bí jẹ́ kéèyàn sọ̀rọ̀ náà.
Ẹ má bínú, mi ìfẹ́ kó dàbí ẹni pé ẹ má bínú, just ẹ sọ.
Sister Dúpẹ́, ẹ yẹ ká fún wèrè jẹ díẹ̀. Ẹ jẹ́ ká fún wèrè jẹ díẹ̀. Kí ni problem yìí kan tí ò rí? Ajókòó lórí social media, a máa fọ́tọ́ síwájú screen, a máa síwájú tẹlifí ẹ síwájú fóònù, a máa fọ́tọ́, a máa sọ̀rọ̀ orí burúkú, a máa ṣe ó ṣèbẹ́ lẹ́nu, a máa sọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tí ó rí, tí ò rí, a máa sọ. Kí ni problem ẹ? What's your stress? Èmi wá sọ̀rọ̀ Wàsíù Àyìndé, mi wá sọ̀rọ̀ fẹ́tà mi.